Fẹ́ pass láàárọ̀ yìí, àtàná ló yẹ kí n ti pass ẹ̀, àmọ́ ẹ̀yin náà ti mọ bí weekend ṣe máa ń rí. Ọjọ́ lílọ bíbọ̀ tiwa náà nìyẹn. Kí Ọlọ́run kó dákun kó gbà ní ìbádà fún wa. Ọ̀rọ̀ Yorùbá ni o, má jẹ́ n fowó bẹ̀rẹ̀, ẹ kí n wọnú ọ̀rọ̀ direct. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ojú tó bá ń wò mí lónìí, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kó rìn, mo fẹ́ pass message ni, mo fẹ́ kó rìn, mo fẹ́ kó rìn. Ẹ bá mi share rẹ̀, ó wá kéré jù, ẹ bá mi share sí different five groups. Message ni, kí Ọlọ́run kó dákun kó fún wa sọ, kó má jẹ́ àṣì sọ, kó dẹ̀ má jẹ́ ká yóò ṣì wá gbọ́. Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n jẹ́ àdá Ọlọ́run mọ̀, torí ọ̀tọ̀ ní ayé bínibíni, ọ̀tọ̀ ní ayé tọ́nitọ́ni, ọ̀tọ̀ ní ayé wóníwóní. Ìran mẹ́tẹ̀ẹ̀ta wọn dàbí ìran producer àti marketer àti promoter ni. Ẹ rí i pé ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta kò jọra wọn. Producer òun produce, promoter ó promote ẹ̀, marketer ó bàtà. Ìran mẹ́tẹ̀ẹ̀ta wọn yàtọ̀ síra wọn. Bí ìgbà ká sọ pé àjẹ́ ń ṣẹ́jú, olè ń ṣẹ́wọ́. Ẹ̀wọ̀n pé ṣé àwọn méjèèjì yàtọ̀ síra wọn. Àjẹ́ ń ṣẹ́jú, olè ń ṣẹ́wọ́. Olè náà ò ní dúró dàjẹ́ o. Bó bá tiẹ̀ ní tó fẹ́ sà, olè ó ti kọ́kọ́ hàn lé mọ̀nà. Bákan náà, tí kidnapper bá gbé àjẹ́, yóò sanwó ransom o, yóò sanwó ransom o. Kó tiẹ̀ tó lu agbára àtẹ́yẹ, yóò tiẹ̀ kọ́kọ́ sanwó ransom náà, torí yóò lọ yóò bọ̀. Fún di eléyìí, ipò àwọn bàbá àtàwọn tán bí wa, àtàwọn tí wọ́n tọ́ wa, àtàwọn tí wọ́n rè wá, ààyè wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Fajazahumullahu anna wa anil islami wa anil rida'ati khairal jaza. Àti èrè bíbí, àti èrè títọ́, àti èrè ẹ̀kọ́, Ọlọ́run dákun bá wa san gbogbo wọn lẹ́san rẹ̀. Ẹni rè ni wọ́n. Ìpínlẹ̀ ọ̀rọ̀, ẹ rí i péjọ tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ní year 2017 rather, alhamdulillahi rabbil alamin, ìtàn tó ṣojú wa ni tí ẹnìkankan ò sì lè pa ìtàn media yìí, kì í ṣe ti fáàrí ọ̀la fàkàr bẹ́ẹ̀ bó ṣe jẹ́ ni lójú ọ̀nà ìjà àfà á sọ̀rọ̀ sórí media àwọn ọ̀rọ̀ kan tàn fún yà. Alhamdulillahi, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nípìnlẹ̀, kì í ṣe pé bàbá wa náà kú bú èmi ni wọ́n kì í kan bàbá mi. Tó bá fẹ́ bú mi, èmi ló bù, torí òun mọ bàbá mi. Mi sì gbé bàbá mi wá sórí social media táwa sọ pé èèyàn bú bàbá, bí èèyàn bá bú bàbá mi, mo lè fẹ̀mí di o. Àwọn á bú bàbá mi, àmọ́ gbogbo bàbá dáadáa láyé, gbogbo bàbá dáadáa láyé, ó gbọ́dọ̀ ní ọmọ tó pọ̀, àtọmọ bíbí, àtọmọ títọ́ yóò ní. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọmọ tó bá dáa láyé yóò ní bàbá púpọ̀. Mathalan, Maulana Sheikh Adam Abdullah Al-Ilori Al-Ifriqi, Alim Sudani Al-Abqari Al-Lawdha'i, bàbá muayyanan qalban wa muqallaban, Ọlọ́run gbé wọn kalẹ̀ sábàbán fún sábàbí kan tó tóbi, tó yẹ sí pé fúnra Ọlọ́run mọ̀dí tó fi gbé wọn kalẹ̀ bẹ́ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ mímọ̀ fi asrina hadha ata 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 ata, torí wọn kì í pé méjì ní asru lójú ọ̀nà mímọ̀ tẹ́rbíyà a ìrọ̀pẹ́ nìkan gbájú Mawlana Sheikh Adam Abdullahi Al-Ilori. Ká kọ́ ọmọ kó yí ọmọ, ká yí kádàrá ọmọ ọlọ́mọ padà sí dáadáa ju bọ́lọ̀ ń ṣe kọ́ lọ, àbí níbàámu sí bọ́lọ̀ ń ṣe kọ́, bóyá ìtayé ti fẹ́ tọwọ́ bọ̀, tọ́lọ́run bá ti ní kó láǹfààní àti gbájú bàbá yẹn kọjá. Ọlọ́run ló kọ́, kò sí wọn sì ní kọ́mọkọ́mọ mọ̀mọ́ ní ìrí olódò kankan ní ọmọ tó jáde. Ọmọ Markaz wà lélẹ́yìí o, ó wá yọ olódò, kò sólódò mbẹ. Èèyàn ló mọ gbogbo nǹkan tán. Ọlọ́run ní kúlù lè kúlì, òun ló mọ gbogbo nǹkan tán. Èyí tí wọ́n expect kó sọ yẹn tó fi pé lólódò yẹn, ó ṣeé ṣe kó yá sí pé ó lè má jẹ́ field ẹ̀ nìyẹn. Takasusu wa, irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí, tarjama ni mo ṣe fi kulliyatil adab, tarjama, translation, anything nípa àròbíyà. Alhamdulillahi rabbil alamin. Àwọn tó jù wá lọ ní ó sọ pé ọ̀ wí dáadáa, kì í ṣe ẹgbẹ́ mi ní ó sọ pé kò ní pè mí lólódò. Ká tó wá sọ̀rọ̀ àwọn bàbá yẹn tí wọ́n á sì pé wìláyà ara wọn ni wọ́n fi kọ́ àwọn èèyàn. Lọ́mọ kọ́ yàn kékeré báyìí, fúnra Ọlọ́run ni yóò tún àlè àmọ́ wọn, yóò tún máa pọ̀ sí lára ọmọ tó kọ́. Ó máa wò pé tí mo kọ́ ní kíláàsì lánàá, torí pé àwọn bàbá yẹn dídì bẹ́ẹ̀ lọ́run lọ́tọ̀ pé Ọlọ́run, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́dọ̀ rẹ, mo sì fẹ́ kó ṣe fún mi. Gbogbo ọmọ tó máa ti mú lọ́dọ̀ mi jẹ́ máa yè. Mo wá fẹ́ jọ́ sí pé tí n bá ti ń kọ́ wọn, máa bá ń fi kún fún wọn, kó máa pọ̀ ju tèmi Ọlọ́run kọ́ wọn lọ. Ọlọ́run sì gbọ́. Ṣáàdámà àsìbẹ̀kíyà yẹn wájú náà wà.
Walam yusbikihu ahadun, ẹnìkan gbáwájú wọn fi tarbiya, fi janibi tarbiya, àfáà ni wọn. Now, bàbá wa bímọ tó pọ̀ yàtọ̀ sí àwọn ọmọ àfarabí. Wọ́n bí ọmọ àfẹnubí. Gbogbo ọmọ tí wọ́n tọ́ pátápátá láyé, àwọn náà bí wọn. Gbogbo ọmọ tí Mọ̀lánà Sheikh Adama kọ́ńkéwú láyé, àwọn náà bí wọn. Al-ibni bitabani, al-ibni bitabani. Èèyàn máa adopt bàbá pé, ah, mo ní bàbá mi o. Ó wàá tún wò pé, ah, ẹni rè yìí náà, ọ̀rọ̀ ó wà dàbí Haruna wà mú yẹn ni. Tọ́mọ ti dárúkọ Musa, wọ́n dárúkọ Haruna ni. Ìyẹn ni wàwùlẹ̀ àtìfì. Bàbá fẹ́ ga, o lè lọ́sẹ̀mẹ́ tó ga. Tó bá fẹ́ déyàn, o lè lọ́sẹ̀mẹ́ tó déyàn. Lékelèké bẹ́sẹ̀ rẹ̀ ṣe tínrín tó yẹn, tẹ́ bá ba lẹ́yìn màálù tó bá sẹ́yìn màálù àti kùgìrì lọ́mú, ẹ̀rù ó sì bá yẹn pé bóò ló ṣe fẹ́ débẹ̀, torí pé tí màálù bá ń rìn, tí máa ń kilẹ̀ yẹn, ẹsẹ̀ lékelèké yẹn bó ṣe tínrín mọ́ yẹn, òun náà yóò máa kilẹ̀ mọ́ ẹsẹ̀ màálù ni. Kì í ṣe ẹsẹ̀ tiẹ̀ ló ń dùn o, àmọ́ ẹ̀wọ̀ la màálù mọ́ lára. Òun ni èèyàn lè adopt irú àwọn bàbá yẹn pé, ah, Ọlọ́run, ẹni rẹ ló bí mi o, àmọ́ ah, mo tún dúpẹ́ kí n tún fẹ́ lè kún bàbá mi. Òun ló fi já sí pé gbogbo ọmọ kéwò òdodo, ẹ̀ẹ́rì wọn tí wọ́n máa gbarata fún Sheikh Adam àti gbogbo àwọn ọrú bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ àfa dáadáa, tí wọ́n jẹ́ àwọn àfa wa. Òun nírú àwa yìí tá à ń jẹ́ ọmọ ọmọ fún wọn, làwa náà ṣe lè proud láti lè sọ pé ọmọ Babalágége ni wá, ọmọ Babalágége asọ lafzan wa ma'anan, qalban wa qaliban, damman wa arkon. A lè sọ qawlan wa fi'lan, ọmọ Babalágége ni wá. Kì í ṣe pé ayá orúkọ yẹn jẹ́, kì í ṣe nítorí pé kíkiní kan lè ṣe mọ dìrásà ni. Oore tọ́lọ́ ń ṣe fún bàbá yìí pọ̀ khalas. Irú bàbá bẹ́ẹ̀ tó máa ń burú bàbá bẹ́ẹ̀, ṣe mọ̀ pé ọmọ rẹ̀ ó jáde pé òun ló bí ọ̀rọ̀ nípìnlẹ̀ tàǹfà. Kì í ṣe bàbá tó bí àwa tó dẹ̀jẹ̀ lé wa lórí náà bú àwa ẹ̀ lè bú àwọn afa. Gbogbo ìyá alájẹ́ lé lórí, gbogbo nǹkan la lùsì lé lórí, nítorí pé a fẹ́ defend inú ilé yẹn. Gbogbo nǹkan náà fi ṣe wá, gbogbo nǹkan, gbogbo nǹkan, gbogbo nǹkan salbiya, gbogbo nǹkan náà ṣe. Ṣe é sì mọ̀ pé tẹ́ bá wo bàbá Mudiru Markaz fúnra wọn níjọ́ tí wọ́n ti ń báyé wọn bọ̀, àtìgbà tí irú wa yìí gbọ́njú tá a bá wọn pé, ah, àfààní ìyìn fẹ́ rò pé àfa kankan lọ́ta tó wọn, pé èèyàn máa ń báyàn ṣọ̀tá. Ṣọ̀tá tinú ilé la fẹ́ sọ, ṣọ̀tá tẹbí la fẹ́ sọ, ṣọ̀tá tọmọ kí ó la fẹ́ sọ, ṣọ̀tá tójúlùmọ̀ la fẹ́ sọ, ṣọ̀tá tó bá bàbá tàná ṣọ̀tá tí ò tún dẹ̀yìn lára tèní pé àyìn nígbà o, bí mi ò ṣe gbà fún bàbá rẹ̀ nígbà fún wọn náà, ṣóun la fẹ́ sọ. Ìyìn ròpọ́dún kan wà kọ́ má fèsì bàbá yẹn kó tiẹ̀ tó darí social media. Ẹ gbọ́ pé station, ẹ gbọ́ pé wọ́n àtàkì wọn. Kódà mo gbọ́ pé wọ́n ti àwọn ayé assassin, mo gbọ́ rí nínú tán o, ìkáyàtán minal ashkhas. Naam, kí wọ́n mo fẹ́ ló ń bẹ̀ ni pé ọ̀rọ̀ wọn ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀, òun ló wá débi tó dé yìí. Níjọ́ náà lọ́n táwa náà wá ní kò dáa bẹ́ẹ̀ ṣe àtàkì àwọn afáwa yìí, làwa náà ṣe tiwa padà níwọ̀n bàtà lè ṣe. Òun náà làwa gbé lórí pé àánú inú ilé afáwa ò ní bàjẹ́, inú ilé afáwa ò ní dàrú. Tí n bá tiẹ̀ kéwú ní mọ́ríkàzì à ń tọ̀rí kí mubashara pé mo ké, mo wọ blue, mo ké lọ́dọ̀, mo ké ní fáríwù mọ́ríkàzì ní Zulekha Abiola l'Abẹ́òkúta. Mo ṣe ọdún mi tó pé ń bẹ̀, tó pé pérépéré. Kódà èmi nínú kíbu àmú sẹ́ẹ̀tì tèmi náà tó bá ti rọ́pàá ọba tó ló lè má béèrè pé, ah, ṣé mọ́ríkàzì mo lọ, ṣé Ádámà ló wá fi mọ́ríkàzì Zulekha Abiola lílẹ̀? Awwalu shahadatin, àkọ́kọ́ shahada, afla shahada tí wọ́n ṣe, Mọ̀lánà ṣe Ádámà ló ṣe thousand shahadat náà fi shahada láwọn ọmọ lọ́wọ́ báyìí. Tí a sì pé kì í ṣe mi ń ṣàjòjì mọ́ríkàs, má bí mi pé ẹ bó ló lọ, mo lè tún lọ kí n bomi, mo tún tẹ̀síwájú, mo tún lọ lẹ Lárúbáwá, àmọ́ ìpìlẹ̀ mi pé mo kọ́kọ́ ń ké, wọ́n fi kéwú lé mi lẹ́nu báyìí, mọ́ríkàs ni. Sàtì máa ṣe dìfáwò fún ọgbà yẹn, mi ò jẹ̀bi o. Tí máa ṣe dìfáwò fún ọgbà yẹn, mi ò jẹ̀bi lórí ọ̀rọ̀ ọmọ bàbá Lágége lásán. Mo mọ tójú rí lórí ẹ̀, yóò ṣe wá jóun, yóò ṣe wá jóun, yóò ṣe wá. Alhamdulilayi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ ṣáájú, bàbá tó bá ti da ọmọ rẹ̀ pọ̀. Gbogbo wa tá gbogbo ọmọ mọ́ríkàsì pátápátá, ọmọ bàbá Lágége ni wọn. Kódà gbogbo mùdírù lè kéwù míì, gbogbo mùdírù, gbogbo mùdírù náà tó tún jẹ́ mùdírù gbogbo lè kéwù, táwọn náà jẹ́ mọ́ríkàsì, tó ń jẹ́ tàfàrọ̀ àti mọ́ríkàsì, gbogbo wọn pátápátá náà ọmọ bàbá Lágége ni mùdírù gbogbo mùdírù lè kéwù. Ká tó wá sọ pé àwọn ọmọ lè kéwù tó wà ń bẹ, àwọn náà, àwọn ọmọ yẹn náà máa jẹ́ ọmọ ọmọ bàbá Lágége. Àjà yòópa àṣì orúkọ jẹ́ àdẹ̀ ní dínà orúkọ yẹn ata àkhírà nafasin, títí tí ó fi ku ẹ̀mí kan lẹ́nu wa, àní dínà ọ̀rọ̀ mi wá lélẹ́yìí o, kí àròyé má pọ̀ jù. Naam, mo ti rí bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe ń lọ, mo dẹ̀ ń gbọ́ àwọn ìgbésẹ̀ àlàáfíà tó lọ lábẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan lónìí. Tá a bá ń sọ̀rọ̀ Saidi, ànígbà ànígbà ànígbà, ó ṣe gbá, ó ṣe gbá fáwọ̀, kò sí ní tó fà ju pé àlàádáàlà ní tí wọ́n ń pè ní justice. Justice òun náà ń pè ní déédéé. Kì í ṣe pàǹjà à ń bàjá ajá nù, à bàjá ajá kó bàjẹ́ fún bí kí ọmọ kí bàbá máa bọ́mọ ẹja, àbí kí ọmọ máa kí bàbá máa bọ́mọ ẹja, kí ìyá máa bọ́mọ ẹja.
Gbogbo ìjà tí ìyá bá bọ́mọ ẹ̀jà, gbogbo ìjà náà bó tilẹ̀ wù púpọ̀ tó, ìjà ẹnu lásán ni, kò ní dénú. Gbogbo òbí tó bá finú bọ́mọ ẹ̀jà, ojú àpá yẹn máa hàn lára ọmọ ẹ̀. Kò sí ọgbọ́n tó mọ fẹ́ dá sí. Ṣàkílà fẹ́ ṣe àgbẹ̀ àyàwó ara wa, àpò mọ́ ara wa jẹ, owó ò dá wa pọ̀, business ò dá wa pọ̀, tá a sọ pé ẹ ó sì tiwa ni àbúgbó kan lọ́wọ́ àbí kíní kan àrókù sí àwa náà ò dẹ̀ lè kú fóun náà. Inú ayé náà lájọ wáyé. Sàtàbá ń sọ pé ẹ torí ẹlòmíì ló pé wọ́n wá gbé kárí, wọ́n sọ pé àwọn ò ní kò sí daddy mi nínú case. Àmọ́ bàbá tí mo mú tí ń jẹ́ mentor mi, ó wà nú ẹ̀. Wọ́n bú bàbá tí mo ní, wọ́n bú, wọ́n fi pampers, wọ́n fi condition bàbá bú, gbogbo nǹkan náà ṣe fún bàbá odidi ọdún 4. Àwa náà ò dákẹ́ ńjọ́ náà, àwa náà ò dákẹ́. Ẹ má dúró tó ṣẹlẹ̀ ni tá a bá sọ̀rọ̀. Ẹ ṣáà mọ̀ pé mo ń travel dáadáa tẹ́lẹ̀. Mi ò sí Nàìjíríà, máa ń travel, máa ń lọ bọ̀ ni. All of the sudden kan ni mo kàn rí kíní kan tó sọ pé nílẹ̀ lọ́wọ́ ni ọ̀nà council. Gbogbo ìgbà tá à ń ṣe struggle yìí, nítorí lọ kọ́lé wa lórí ìjọ náà ni pé wọ́n ń gbógun ti súnà, wọ́n ń kó nìkan àwọn eléyìí ọ̀tá súnà àmẹ́ tó ṣe o. Mo ní ìkọ́mọ̀ mi tí mo fi ń travel, ìkọ́mọ̀, mo ní ìkọ́mọ̀ lè lárúbá lọ́wọ́ tí mo lè fi wọ nine countries ní gbogbo tí ń jẹ́ dual arabia, nine countries. Ẹ wá rí pé mo ń lọ, mo ń bọ̀, mo wà ní Bílẹ̀nì, mo wà ní lọ́la, mo wà ní Bahrain, mo wà ní Turkey, mo wà ní Jordan, mo wà ní Saudiya. Mo ní ìkọ́mọ̀ tí mo fi ń travel káàkiri. Lójijì ni mo ní gbogbo ìgbà struggle yẹ, ó ti ń tó bí ọdún 4 báyìí. But tó bá yẹ pé alal haki, àwọn lè ṣe tiwọn, yakiduna kaidan, àwọn máa ṣe tiwọn, Ọlọ́run náà ṣe tiẹ̀. Àmọ́ Ọlọ́run sọ pé abdi anta turidu wa ana rabbuka uridu wala yakunu ma turidu illa ma uridu. Olúwa ní kankan ò ní ṣẹlẹ̀ àfi tèmi Ọlọ́run bá fẹ́. Ta gbogbo nǹkan yẹn oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. This same last year ni mo tún lose ìyàwó mi, ẹni tá a jọ ń bá ta ti ń ṣe gbogbo wàhálà bọ̀. Mi ò sọ pé ẹnìkan ló ṣe omi ò ní gbàgbọ́ gbogbo yẹn o. Mò ń sọ lára ń tójú rí odidi ilé kéwú ló tú níbi tọ́ta ń pọ̀ dé pé ah, wọn ò fẹ́rẹ́ nìkẹ́kẹ́ pẹ̀lú Mudiru. Tó bá ti gbé ọ̀rọ̀ ẹ̀ lórí báyìí, mo wá padà, I just take myself down memory. Mo wá wo àwọn tàná táwọn náà gbé ìfẹ́ bàbá Mudiru rù, tí wọ́n ní tí wọ́n pé kò sí nǹkan tí wọ́n lè ṣe nítorí Mudiru. Ẹ wo bí ọ̀tá ṣe jà wọ́n lógun tó kó tiẹ̀ tó darí social media, tí ń jásí pé ẹni tó bá ti gbé orí bẹ́ẹ̀ wáyé, dandan bí ó ṣe lu ayé náà nìyẹn. Bí wọ́n ṣe bá bàbá tàná, bàbá ti jẹ́ tájágun nìyẹn, bàbá tàná definitely bàbá tòní náà kò sọ́gbọ́n ọlámbí wọn nú ni, kò sí kó má rí bẹ́ẹ̀. Now àwa ń bọ̀rọ̀ bọ̀, wọ́n bu lágbájá, wọ́n bú tàmẹ̀dò, ànígbà kò sí ní táwa sọ pé àgbà fún, kì í ṣe pé kí nǹkan káburú ṣẹlẹ̀, kó kàn wà nú ètò gẹ́gẹ́ bí àwọn èèyàn wa kan náà ṣe wọ́n ṣe kọ́ wa lẹ́tọ̀ọ́ ká tọrọ bá rí báyìí o, àwa náà ṣe fún yàn, abúyàn àdẹ̀bọ́ta fi àmọ́ mi náà ṣàdúnwájú àwọn èèyàn tá a gba máìkì dání, tá a lè ṣe bàrọ̀ àdìmọ̀ pé ọ̀rọ̀ yẹn bó ṣe rí bó ṣe rí kò rí bẹ́ẹ̀ o, ìjà ló dé ló ń dòwe o. Nígbà tẹ́ ń bú àwọn bàbá tiwa, tẹ́ ta àwọn bàbá tiwa mọ́lẹ̀, àwa náà wá fi búùtù àfitẹ̀yìn mọ́lẹ̀. Ṣe mọ̀ lásìkò ìjà gbogbo ṣe máa gbóná nìyẹn. A lè parí ẹ̀ síbẹ̀ láti jọ́nà ìrò pé mi àtàfà náà ní issue kódà bí tó fọ́nìdè àti ìfojú kanra láti 2017 tọrọ yẹn ti ṣẹlẹ̀. A pàdé lọ́nà báyìí, a pàdé lọ́nà pé yẹn ti ń pàdé lọ́nà ìjọba náà Èkó yìí ni kò síjà, oníkálukú dẹ̀ ń bá tiẹ̀ lọ. Ìyẹn làwọn náà wá sọ pé gbogbo ntẹ́ni ṣe tí Saheed ṣe fáwọn èèyàn, ẹ̀yin náà ẹ gbọ́, ṣé ẹ wo ni, ẹ wo, ẹ wo bó ṣe pọ̀ tó, ẹ wo nǹkan yìí, ẹ wo tí Sheikh Muhyiddin Bello, ẹ wo ti baba Lówòrò, ẹ wo ti Mudiru Marikazi, ẹ wo ti Marikazi fúnra rẹ̀, ẹ wo ti Sheikh Adama, ẹ wo ti baba Lágbàjì, ẹ wo ti gbá, ẹ wo tàwo. Òun làwọn náà nínú ń bí wa fún pé ẹ wo bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé àforíjì wa ntẹ́ máa ṣe ni pé ó yá wọ́n tọwọ́ bọ̀ kí àlàáfíà lè jọba, kó má sí irú ẹ̀ mọ́. Àmọ́ pé wá sọ pé kò rí bẹ́ẹ̀ o, gbogbo ẹ̀ kirikiri gan ó ti bẹ̀bẹ̀ náà nìyẹn. Nísìnyí báyìí, àlàyé tèmi wá lílé yìí, àlè bẹ́ẹ̀ lọ́n kájà kú náà. Èmi rẹ̀ sọ̀rọ̀ rí lórí fóònù stekfúlà lavim aṣọ lẹ́ẹ̀kan 2019. Afáwa Sheikh Muhammad Taofik, àwọn ni wọ́n pè mí lórí fóònù jọ náà. Wọ́n ní lágbájá wà lẹ́gbẹ̀ẹ́ àwọn òun, àwọn dẹ̀ fẹ́ kẹ́ kíra. Salamu alaykum warahmatullahi wabarakatuh. Ah, Haji Saheed, ṣe rárá ni? Ah, ṣé wà ní ìkáyé kíni kan? A dẹ̀ sọ̀rọ̀ bóyá àrọ̀ one minute, kò mí èyí ju one minute lọ. Salamu alaykum. Mo ní ẹ mo rántí pé mo ní à bí wọn náà ṣe máa ń sọ fáwọn èèyàn pé lọ ṣàtúnṣe tó máa pè yàn lórí fóònù, lọ ṣàtúnṣe, ìwọ náà lọ ṣàtúnṣe ogun tó bá kù tí wọn náà mọ kúkú díẹ̀ káàtó khalas. Oníkálukú dẹ̀ kò síjà, oníkálukú àti pàdé lè po bí ẹ̀mejì. Mo drive, ó fẹ́ repo, èmi náà wà lẹ́yìn rẹ̀, àwọn ọmọ mi gan-an sọnù mọ́tò ká lágbájá ni. Alhamdulillahi rabbil alamin, kò síjà. Gbàtà àpárá wa lọ́mọ jẹ́ nǹkan kan ò dà wá pọ̀, Islam tó dà wá pọ̀ yìí náà ni. Now ọ̀rọ̀ wa pọ̀ lọ́tún, ọ̀rọ̀ pọ̀ lọ́sì, ọ̀pọ̀ wa lọ́tún, ọ̀pọ̀ wa ẹ̀ lágbájá kíní kan ẹ̀ lágbájá àti lágbájá ti parí ìjà, oníkálukú wa yọ ẹsẹ̀ lẹ́ẹ̀kọ̀kan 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 lẹ́ẹ̀kọ̀kan. Ah tọ̀, ìgbà tó wá rí báyìí, stand tàwa lélẹ́yìí, àwọn ò dákúnjà o. Èmi ń sọ̀rọ̀ lórí ara tèmi, èmi ọmọ àbálágége Alustaz Abdulgafar Adisa ní Ìkáyé, mò ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ara mi. Mi ò dákún ìjà o, mi ò sì ní tí mo fẹ́ gbà nú ìjà o. Tí àwọn afá wa pẹ̀lú gbèsè àlàáfíà tó ń gbé lábẹ́lẹ̀, mo gbọ́ táwọn bàbá kan náà ti sọ pé ó possible Kẹrí àwọn káwọn withdraw case pẹ̀lú lágbájá báyìí o. Àwọn náà ní case táwa bá ń gbarata fún wọn, tí alára bá ti sọ pé ara ò rohun, ìwọ ní láti máa sọ pé ó kú àìsàn, ó kú àìwo. Àwọn bàbá wa náà ti sọ pé ah, possible, torí pé torí ẹ̀sìn làwọn ṣe fẹ́ ṣe. Kí wàá la ṣáà sọ pé kọ́ máa ṣe ní fine. As-sulhu khairun. Anabi Al-Qur'an ló sọ pé ká tún nǹkan ṣe oore ni, ká ṣàtúnṣe oore ni. Nígbà tí wọ́n ti kú omi ẹ̀, bàbá Mufti tá a ti gbèjà wọn, tá a gbèjà wọn, tá a gbèjà wọn, tá a gbèjà wọn, tá a gbèjà fódìdí ọdún 4 ni mo máa fi ń jáde lórí bàbá Mufti. Bẹ́ẹ̀ ni alájà ọ̀kan lọ́mọ, àwọn náà jáde lórí bàbá Mufti, wọ́n defend wọn, defend wọn, àwọn defend gbogbo àwọn afa. Suddenly ni àwọn náà tó sọ pé ah, àwọn ò ní case pẹ̀lú lágbájá o, ìyẹn bàbá Mufti. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ àforíjì, àforíjì wọn náà Al-Qur'ani, anabi preach àforíjì, àwọn sábẹ́ preach àforíjì, àwọn ẹni Ọlọ́run tó ti lọ preach àforíjì. Tọ́ ó ṣẹ̀mí lóòótọ́, ó ṣe èmi ti foríjì. Bàbá alágbára omi náà wọn náà lágbájá ó bú mi, mo bú padà ní, mi ò bá níjà, ó ti kú mbẹ. Tàmídò ìyá wa kan náà ń bẹ́ ń bàdàn, wọ́n bọ́ta, wọ́n sọ èmi o láti inú ọkàn mi o lẹ́ni mo foríjì lágbájá, kò ṣẹ̀mí mọ́, wọ́n withdraw case lágbájá. Ẹni tó bá ní case pẹ̀lú ẹ̀, a sọ pé kẹ́nìkan kan má bàa ṣe case. Ẹni tó bá ní case kan jọ máa Ọlọ́run bá kó wa ṣe ẹ̀tọ́ kó wa ni kó wa fẹ́ gbà. Nígbà táwọn tá a bá jà fún táwọn ṣe bá tó bá ti sọ pé àwọn ò jà mọ́, kò sí tó kàn wá o. Èmi ṣàkíyàn, èmi náà fi àsìkò yìí sọ lẹ́ni, àdákùn ìjà o, àlàáfíà làwa náà ń fẹ́, kájọ gbégbé àlàáfíà. Kò pa mí lọ́mọ jẹ, kò ṣe nǹkan kan tó ẹ ó bú àwọn àfa wa ni, ó sọ̀rọ̀ àlùfàǹṣá sáwọn àfa wa lágbára talé lórí. Èyí táwa dẹ̀ gbèrú jù ní ti bàbá Mudiru Markaz, àdẹ̀ tí gbọ́n kan láti inú ọgbà tó máa sọ pé yá gbogbo ọwọ́ lókè, ẹnìkan kò wọ́n sọ alhamdulilayi. Ẹni táwa sọ pé ń gbèjà yìí náà, bàbá òun ti wá sínú ọgbà, wọ́n wá ṣe dáadáa sínú ọgbà. Definitely ní tí wọ́n ń sálì sọ ní pé ah, gbogbo táwọn ti ṣe sẹ́yìn yẹn, àwọn ò mọ̀ pé kò dáa o, àwọn mọ̀ pé bọ́rọ̀ ṣe rí le, àwọn ti rí náà rí òdodo, alihan asọ̀lẹ̀ hakọ̀, àwọn ti ródòdó, wọ́n dẹ̀ padà sínú ilé, innahu ala raj'ihi laqadirun. Wọ́n padà sínú ọgbà yẹn, wọ́n ṣe dára sínú ọgbà, wọ́n fún wọn máìkì inú ọgbà yẹn tí gbogbo wa ń pè pé àwọn ni wọ́n ti lágbájá lẹ́yìn tó fi ń àtàkì gbá, tó fi ń àtàkì àwọ. Wọ́n dẹ̀ ti wálé tí ń jásí pé ìrò pé bàbá Mudiru Markaz náà lè ní issue pẹ̀lú bàbá yẹn mọ́, ó ti lọ nìyẹn. Àwọn bàbá náà, al-afu inda rasulillahi ma'mulun, nítorí fi ròyìn anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni àmójúkò, àforíjì, igbá àwọn onídáadáa. Sàtìrúwà iná bá gbé sórí pé ànígbà àṣegbá kan àṣàwó kan, àkún ìjà lọ́wọ́ o. Mi ì dẹ̀ fi àsìkò yìí sọ pé bóyá mo fi ń di ẹnìkankan lọ́wọ́ pé má gbẹ̀tọ́ rẹ o, torí àrínú àwọn ọmọ ìyá wa lápá kejì náà tájọ́ ń jẹ́ mùsùlùmí, àmọ́ táwọn tún ní tá tún ní ṣe ti bí fashion lẹ́ máa ń pè, tó yẹ sí àwọn ò ní gbọ́ wọn nígbà wọ́n á sọ fẹ́ pé nìṣó ilé ẹjọ́ ni, tó bá dẹ̀ lọ ilé ẹjọ́, ó yá wá gba máìkì jáde, gbogbo ohun tó sọ sí wa, ó yá bó ló ṣe jẹ́, bó ló ṣe jẹ́, wá apologize, fine, kò sábúrú mẹ́ kéèyàn gba ẹ̀tọ́ ẹ̀. Man qutila duna irdihi fahuwa shahidun wa iza mata mata shahidan. Sàtẹ̀yìn bá jà fún ọmọ ìjọmọlúwàbí ẹ̀, kódà tó bá kúlẹ̀ lórí, wọ́n jẹ́ àmọ̀ pé mata shahidan, ó kú shahidi ni. Nínú téèyàn lè jà fún, èèyàn lè jà fún jọmọlúwàbí ẹ̀ pé ah, no, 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 no. Sàtẹ̀yìn bá jà fún jọmọlúwàbí ẹ̀ pé wá apologize ni o, gbogbo tó sọ fún mi, tó sọ́n pa mi, jẹ́ kí irọ́ ló pamọ́ mi àbódòdó kó wá sá, mo parọ́ mọ́ yín ni o báyìí. Kódà kó yẹ kó ń bẹ̀rù ẹ̀wọ̀n náà ni, ó ṣáà ti sọ ọ́ jáde, ó ti kó ọ̀rọ̀ jẹ ni. Tá a bá sì bu ọba lẹ́yìn ọba, tá a bá déwájú ọba, tá a bá là bọ̀bá mọ́. Ní tó tiẹ̀ lè yà mí lẹ́nu, torí mo gbọ́ fídíò tí sáyé sọ pé tó ń bá bẹ àwọn bàbá yín káyé òun bàjẹ́, tó ń bá bẹ àwọn bàbá yín kó má jèrè ọmọ, kó ń bá bẹ àwọn bàbá yín káyé òun tàbí kúkúrú, tó ń bá bẹ àwọn bàbá yín. Nígbà tó ti wá bẹ̀ wọ́n yìí náà, tí ń jásí pé ìjọ tó ń sọ̀rọ̀ pé káyé òun bàjẹ́, káyé òun ta, kò mọ consequence, kò mọ gravity ọ̀rọ̀ tó ń sọ yẹn, kò mọ bó ṣe jẹ́. Definitely ká gbà pé bóyá ńjọ́ náà tó ń ṣe, bóyá kò mọ tó ń ṣe, àbí ká sọ pé ṣe mọ̀, ah, bí ebi ikú bá ń pa ọ̀gá, bí ebi ikú bá ń pa ọ̀gá, ìrìn jẹ̀lẹ́ńkẹ́ náà ni ó máa rìn o. Ìyẹn ọ̀gá, tí ebi ikú bá ń pa ọ̀gá, ìrìn jẹ̀lẹ́ńkẹ́ ni ó máa rìn o, torí ẹ̀ ní mọ̀lára rẹ̀ ọ̀gá nìyẹn. Tí ebi ikú bá pààyàn, tí ebi ikú bá pààyàn, sàtẹ́yọ̀ máa ẹni tó ti dààmú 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 dààmú, ẹni ẹlẹ́ni tó wà ń lo ìbò láti bí ọdún tó ti pẹ́ rẹpẹtẹ, tó wá jàjà, tó fa wàhálà fa wàhálà fa wàhálà pé jẹ́ n tún gbégbọ̀nà wàhálà yìí. Mi ò sọ pé bó ṣe rí nìyẹn, but ó ṣeé ṣe ó dẹ̀ wá já náà ń bẹ̀ náà ni padà láàánú tọ́ òun náà njọ́ tó ń lérí yẹn, tó ń ṣépè, tó ń búra yẹn, ó ṣeé ṣe kó má mọ̀ pé ní orí báyìí. Kódà ó ṣeé ṣe kó má mọ̀ pé òun tiẹ̀ lo Hilux láyé òun. Èèyàn ti wá bá ẹnu Hilux ẹ̀ mọ̀ pé kò ní fẹ́ jà mọ́. Hilux tó yẹ pé ọlọ́yẹ ni, ọlọ́pàá kì í sábà dá Hilux dúró, tó bá wà nú ẹbí ìgbà tó wà nú aeroplane ni tó ti èèyàn wá bára ẹnu ẹ̀ pé yóò máa wúra rẹ̀ pé òun náà bóun ṣe wà yìí, òun adẹni tó wà nú Hilux ṣe mọ̀ pé a kó gbogbo tù ẹ̀ sínú àpò ni. Ó ṣe ṣe kórí bẹ́ẹ̀, ó ti wá sọ mi ò jà mọ́, ẹ má bínú, ẹ má ṣe gbà. Tàwọn àfáà tiwa ló dùn àwa bọ̀ àti gbọ̀n kan lẹ́nu àfáà, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa tá tó ẹ sí gbogbo wọn náà la kó pọ̀ pé àwọn àfáà wa àtẹ̀tó tó kọ́ wa ń kí àtẹ̀tí ẹ pé ìmọ̀ràn là ń gbà lẹ́nu, àtẹ̀tí tó yẹ pé ìrìṣàdù ni pé báyìí lẹ́sẹ̀ ni báyìí ṣe, gbogbo wọn náà àfáà wa ni wọn. Ẹni tó bá ju ọlọ́lọ́jọ́ orí tó ṣáájú ẹ débi iṣẹ́ kan, ọ̀gá rẹ ni. Gbogbo wọn náà pátápátá la jà fún. Ṣó ti yé?
Bó ti ẹ̀ jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ gan ẹ lè rọ́mọ bíbí ẹlòmíì kan tí ó bọ́ta. Àwa gbé lórí pé bàbá wa ni wọ́n sẹ̀. No, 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 kò sí tí ó ṣẹlẹ̀. Tó máa sọ pé as-sulhu khairun, irú bàbá tí wọ́n sọ pé ah, ó ṣeé ṣe kẹ́ ẹ gbọ́ pé torí Islam mo dẹ̀ reason sọ̀rọ̀ yẹn náà, kí la fẹ́ máa jà fún sáfúndì eléyìí? Ah, bẹ́ẹ̀ ni kankan jà o, àdé bẹ́ẹ̀ ni kankan jà. Láti wákàtí lọ, mò ń fi àsìkò yìí sọ̀rọ̀ ara tèmi ni o. Àbẹ́ni kankan jà o. Tẹ́ ẹ bá sọ pé ó kún, ó kún. Tẹ́ ẹ bá sọ pé ó fà, ó fà. Ṣòtì oníkálukú náà kóníkálukú ọmọ lé láìfà rẹ̀. Mo rí lórí baba kíni, baba Waziri ní ìjẹta, baba Waziri Markaz hafizahullah wa wọ́n ní kóníkálukú lọ mójútó ìlú ara rẹ̀. Ntí wọ́n sọ bẹ́ẹ̀ ni pé oníkálukú náà, ẹ ṣáà nílùú, ẹ jà fún ìlú yín, ẹ pariwo ìlú yín. Oníkálukú nínú ilé lọ́jà fún ilé rẹ̀. Oníkálukú náà ní future tó fẹ́ pursue, oníkálukú pursue goal tiẹ̀ náà. Ariwo yẹn, atẹ́gùn padà bá lọ. Ní tó bá ṣe kalẹ̀ lọ́ padà lọ dé bá o. Ṣó ti elélùbọ́ tó sá fún atẹ́gùn tí ẹ yé o, tátẹ́gùn bá lọ, á padà sórí kiri o. Màmá yìí tó sọ pé ah, kò sí tátẹ́gùn lè ṣe, gbogbo dìríkà 10 orí rẹ̀ yóò padà di dìríkà kan tí ó bá ṣọ́ra, kódà tí ó bá ṣọ́ra yóò padà dágolo kan. Fún di eléyìí, àbẹ́ni kankan jà. Ká má ṣì wá gbọ́, ká má gbé àwọn eléyìí ló ń dá wàhálà lẹ̀, àdá wàhálà lẹ̀ o. Àáfàá lèmi o, tí mò ń kọ́ mọ́ ń kéwú, àáfàá kọ́ mọ́ ń kéwú ni mí. Èmi mo sì ní aní ìkáyé prayer group, aládùúà ni mí, tí mo ń ṣàdúrà fáwọn èèyàn tí Ọlọ́run gbọ́, tọ́lọ́run gbà, téèyàn ó sunkún wọnú ilé mi, agbára Ọlọ́run gbé. Kùránì ni tó dá mi lójú, ọ̀ǹtú ó dá mi lójú, àdúrà ó dá mi lójú, náfìlà mo mọ̀ dáadáa tó dá mi lójú. Ọlọ́run dẹ̀ tún fi ájà ewé ẹ̀pà ilé papọ̀, àgbo báyìí lélẹ́yìí sílẹ̀yìí, ẹ ṣe papọ̀, yóò fún wa ní nǹkan báyìí. Mo sì ń kọ́ mọ́ ń kéwú, mo ti kọ́ mọ́ ní dáadé, mo ti kọ́ mọ́ ń sánáwì. Kọ́lọ́n kó dákun kó bá tún gbogbo ẹ̀ tó padà. Ilẹ̀ ilé kéwú wa láṣẹ̀ṣẹ̀ ra, ó ti tó bí ọ̀sẹ̀ 3 ń sè tá a ti ń gbé sọ̀rọ̀ online. Àdúrà tá à ń ṣe náà ni pé gbogbo ẹni tí ó ràn wá lọ́wọ́, kọ́lọ́n bá ràn wọn náà lọ́wọ́. Èmi náà ti nílẹ̀ ilé kéwú, permanent site tèmi tó jẹ́ ti ilé kéwú. Mo tún fàsìkò ìran gbogbo wa létí, sìmẹ́ǹtì, yẹ̀pẹ̀, granite àbí dágbòlù àbí kíla irin, ẹ fi kún wa lọ́wọ́. Kò sí àǹfà wàhálà lágbájá kan ṣe gbá kan, kò sí ẹni tí wọ́n bá jọ ní issue yìí sọ pé kẹ́nìkan kan má jà fẹ́ tọ́ ẹ o. Àmọ́ pa máa speak fẹ́ nìkan bí ìjà ànígbà àníṣegbà kan no. Gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ ṣe ń ṣe súlùhù pé ká parí ẹ̀, ká parí ẹ̀, kó má sì jà mọ́, tẹ́ ẹ̀ láǹfààní láti déwájú àwọn èèyàn, ẹ kó àwa náà dọ́dọ̀ bàbá olówó o, ẹ kó àwa náà dọ́dọ̀ bàbá olówó. Ṣó ti yé? Àdá àwọn ò bá àjà o. Ẹ kó àwa náà déwájú bàbá olówó. Nínú àwọn tó wà nù struggle làwa náà wà ní ìkáyé, àjọbẹ̀rẹ̀ ni àfọ òní kùránì wọn yìí ṣàfà, kì í ṣàfà àtàná lórí social media làwọn tó ti bẹ̀rẹ̀ láti jẹta ni. Ṣó ti yé? Sáfù àkọ́kọ́ làwa náà wà. Ẹ kó àwa náà débẹ̀. Tẹ́ bá fẹ́ lọ bá bàbá, àfẹ́jà mọ́ àṣegbá kan àti ju bàbá torí ìsìláàmù, torí gbá, torí àwo, kí gbogbo kífẹ́ padà kájọ máa ṣe. Ẹ jẹ́ kí bàbá náà mọ̀ pé àwọn yìí náà nínú àwọn tó ń jọ bẹ̀rẹ̀ struggle ni o. Anybody ò jà mọ́, kò sí wàhálà mọ́ o. In fact, ipa yín tẹ́ kó nínú ìsìláàmù, àmọ́ rírì ẹ o. Alhamdulillahi rabbil. Nínú àwọn tẹ́ bá wa ṣe dáadáa fún lélẹ́yìí náà, ẹ rojọ́ tiwa náà fún bàbá olówó. Torí ẹlòmíràn sọ pé ẹ àbí nítorí owó náà ṣe ń ṣe ẹ, gbogbo tó bá wọ̀ kó sọ. Àlá nílẹ̀ mọ́ṣáláṣí àti ń sọ láti jọ yìí, ààrẹ nìkan kan bá wa dá sí. Àwa náà mọ bí ìlú ṣe rí. Gbogbo wọn náà tí wọn náà tọ́lọ́run bá fún ẹ ní yọ̀ǹda, ìwọ náà bá wa dá sí, kún wa lọ́wọ́ lórí ẹ̀, kí ni wa náà dùn. Fún di eléyìí, kò síjà o, kò síjà o. Kọ́lọ́n kó tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe, àti ahọ́n tí a fi wí àti etí tó gbọ́ wa. Kọ́lọ́n kó dákun kó má ṣe ní ìbàlẹ́jọ́ aburú fún ẹnì kọ̀ọ̀kan wa. Kò sí ní ta fẹ́ fìjà ṣe. Ntí à ń bínú lé lórí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe, kó wá sí kóòtù, kó wá tọwọ́ bọ̀wé, kó má jẹ́ pé ọ̀nà ìbúrú lẹ́ ń gbégbà kí ni bọ́tí tó ní kálukú rẹ̀ ti ń yọwọ́ lábẹ́lẹ̀. Ìjà mọ́ o. Ìjà tó wà láwọn náà fẹ́ máa fìjà ṣe, kò sí nǹkan kan tí àwọn náà fẹ́ ṣe nínú ìjà, kò sí nǹkan kan tó fẹ́ dà fún wa. Ká parí ẹ̀, oníkálukú máa bá ìgbésí ayé ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, mọ́ṣáláṣí a ní ìkáyé àti ilé ike wà, Ọlọ́run ti ra lẹ̀ rẹ̀, ẹ wá bá wa dá sí. Bó jẹ́ sìmẹ́ǹtì ló bá ní, fi bá wa dá sí. Bó jẹ́ yẹ̀pẹ̀ ló bá ní, fi bá wa dá sí. Kán wá já sórí sáìtì wa. Tẹ́ bá fẹ́ pè mí, ẹ pè mí 09063944722. Lẹ́ẹ̀kan sí, 09063944722. Lẹ́ẹ̀kan sí, 09063944722. Ẹ sọ̀rọ̀ tiwa náà fún bàbá olówó. Àfà wàhálà o, àfúẹ̀lì ìjà ṣòtì ntẹ̀yìn bá ń ṣe, tílẹ̀ bá ń gba òṣìkà, tílẹ̀ bá ti ń gba òṣìkà, orí a máa sú olóore náà ṣe ni o. Fún di eléyìí, gbogbo wa pátápátá àjọ jábọ̀ fọlọ́hún tàbá déwájú Ọlọ́run. Ẹ̀ẹ́n wá ró tẹnu rẹ, wá wí tẹnu rẹ, ó ń sá káàkiri gbogbo ẹ̀, ìdájọ́ Ọlọ́run ojú tèèyàn lọ. Kò pa mí lọ́mọ jẹ, kò ṣe pé kíní kan ìyìn sì bá bùkátà lọ́dọ̀ ẹ̀ rí, ìyìn tẹ́wọ́ gba náírà kan lọ́dọ̀ ẹ̀ rí, nkẹ́kàn òde mi rẹ̀ papọ̀ rí, ìyìn sì gbàbọ̀dè fún ìsìláàmù, ìgbàbọ̀dè fáwọn afá. Èmi ò gbówó àwọn afá wa rí o. Táwọn sọ pé wọ́n fún lówó, ẹni tó bá sọ pé òun fún mi kó bọ́ta, kódà kó jẹ́ ₦2 ló bá fún mi lórí ẹ̀, ẹ máa ń fa wàhálà oúnjẹ mi ìfẹ́. Ẹ̀já mójútó tó bá kàn lọ́rọ̀ kó wá ṣòṣe fún di eléyìí. Saidi Ọlọ́run tọ́ ẹ sọ́nà dáadáa jù báyìí lọ. Ọlọ́run ṣàforíjì fún gbogbo wa, gbogbo wa náà lẹ́lẹ́ṣẹ̀, gbogbo wa níbi tá a kù sí. Kọ́lọ́n kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa lọ́la Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Islam, kọ́lọ́n dákun kó wá ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má sọ wá lórúkọ kọ́ bú. Ẹ̀wọ̀n tó tún ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, ọ̀rọ̀ kíní kan, gbogbo tó yẹ ká mójútó, ìjà kan, wàhálà kan ṣáà ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Oníkálukú lọ lé ní táwọn ọmọ tiẹ̀ náà máa dé bá lọ́la. Tó bá yá, social media ò sí. Tó bá tún yá, nǹkan mi ò tún dé tí ó tún ju TikTok lọ, yóò tún ju Facebook lọ, yóò tún ju gbogbo àwọn media kìíní yẹn lọ. Nǹkan mi ò tún dé tó yà sí pé yóò tún máa gbàgbé gbogbo eléyìí pé ah, ìgbà kan ní Facebook wa, ìgbà kan ní 2go kìíní kan, infrared, ìgbà kan làwọn 3310 rè ní, àwọn Sendo, àwọn Motorola, àwọn Triumph, gbogbo wọn ò sí láyé mọ́ lónìí o. Tó ti yé fún di eléyìí, ẹ jẹ́ kí a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ kó wa déwájú bàbá o, ìyẹn bàbá wa Dr. Ibrahim Awa. Ẹ kó àwa náà déwájú wọn, ẹ lọ sọ̀rọ̀ wọn fún inú àwọn tí àwa náà pé inú àwọn afáà tó ti ṣe wàhálà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ti pẹ́ làwọn eléyìí náà wà o. Tó ti yé àjà o, àjà o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.